Ọ̀rọ̀ nípa Sunday Igboho, ajagun ńlá ilẹ̀ Yorùbá. Ẹnìkan tiẹ̀ ń béèrè pé ó yẹ ajagun ńlá yìí, bóò ló ṣe kàǹkà tó? Mo níwọ̀n náà lọ orí Google, kọ́ lọ Google tí wọ́n ń pè ní Field Marshal. Ajagun ńlá ni wọ́n ń pè ní Field Marshal. Ọwọ́ ń béèrè lọ́wọ́ mi, ó yẹ ká tó yẹ ká ìwó lójúra wọn lọ́nbẹ̀. Mo ní èmi ò mi mọ nǹkan kan pa àyùn, ṣùgbọ́n tí a bá ń pé ajagun ńlá Field Marshal ní jẹ́ bẹ́ẹ̀. Kí ni Sunday Igboho ṣe tí a ní ọmọ padà wá sí Ìlọrin mọ́? Kí ló dé tí a ní ọmọ padà wá Kwara mọ́?
Ìwà jẹ́jẹ́ ló láyé.
Wọ́n nígbà tí Sunday Igboho wọ Kwara, tí ó dé Kwara,
Pẹ̀lẹ́, ìwà jẹ́jẹ́ ló láyé.
táwọn èèyàn tẹ̀lé lẹ́yìn, wọ́n ní kàkà kọ́kọ́kọ́ gbalé Sùlù Gàmbàrí, ọba àlú Ìlọrin lọ, pé kọ́ lọ rèé kí ọlọ́lá ọba àlú Ìlọrin pé mo wá sí Ìlọrin, pé kò gbábẹ́ lọ ní. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀ ni wípé àwọn kan tún record láwọn ìlú tó tú, wọ́n ní ẹ wá gbé live nínú àwọn nǹkan tíjọba ń fi pamọ́ tí wọn ò fẹ́ káráyé ó rí. Wọ́n ní ẹ gbé live lórí Facebook pé sẹ́lù èyí sì níjọba sá. Wọ́n láwọn èèyàn wá ń comment sórí ẹ̀. Jẹ́jẹ́ ń tọ́ ba ìjọba lọ́kàn jẹ́ pé ẹ bá lè fẹ́ help wa, sẹ́lẹ̀ yóò lè máa instigate àwọn aráàlú sí o. Àti pé àwọn kan tún lọ́ọ́ parọ́ wípé Sunday Igboho, akatakítí ẹ̀sìn ìbílẹ̀ ìṣẹ̀ṣe ní gbé bọ̀ o, ó ti fẹ́ kó gbogbo àwọn ọmọ mùsùlùmí àtàwọn ọmọ oní ẹlẹ́sìn sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe o. Wọ́n ní nǹkan tí ó wá ṣe ni pé ó fẹ́ tọ̀nù ìlú Ìlọrin sí ìlú àwọn oníṣẹ̀ṣe. Àti pé tẹ́ ẹ̀ bá gbàgbé, bàtà yé Àfọ̀njá ìní ogún mi ọ̀tẹ̀ mi ti wà ńlẹ̀ tí wọ́n sọ wípé ọba ni ẹ máa jẹ́ ńlọrin láyé Àfọ̀njá. Nígbà tí wọ́n ṣẹ́gun Àfọ̀njá tán lórí wípé wọ́n ń jẹ emir nílọrin, wọ́n láwọn ọ̀fẹ́ nǹkan tí wọ́n pè wọ́n dé, wọ́n wá gbà jọba pé wọ́n fẹ́ máa jọba dípò emir táwọn ń jẹ. Àwọn ẹgbẹ́ aṣojú lọ́ọ̀yà kan ní ẹ̀ dìde, àwọn míín sì ti ń takò wọ́n o. Àwọn aráàlú ti ń takò wọ́n pé ẹ má jẹ́ yàyọ́ jẹ wá gbé. Nígbà mo fọ̀rọ̀ wá Sunday lẹ́nu wò, ó ní ìrù ẹkùn, ó ní security outfit ní, ó ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Ó ní mùsùlùmí wà nínú àwọn tó ń hùwà iṣẹ́ ibi, Kìrìsìtẹ́nì wà ńbẹ̀, oníṣẹ̀ṣe ń ṣiṣẹ́ ibi, pé èèyàn lèèyàn ọmọ jẹ́, pé gbogbo ẹni tó bá jẹ́ oníṣẹ́ ibi, ó ní Àmọ̀tẹ́kùn wá, ó ní ìrù ẹkùn wá láti wá flush out. Àwọn ọ̀bá tẹ̀sìn wá o. Àwọn ní kò sì sí ń tọ́ka àwọn pẹ̀lú pé àwa jọba wa fọba kan jẹ nílọrin. Àwọn wá láti wá tún lù tòní, àwọn ọ̀wá domi àlàáfíà lúrú, pé nítorí ìdí eléyìí kí bàbá wa ọlọ́lá ìlú Ìlọrin kí wọ́n fẹ̀mí wọn balẹ̀ o. Ìjọ táwọn wá, ọ̀nà táwọn fẹ́ lọ́pọ̀, bí wọ́n sì ṣe ń dá wọn dúró lọ́tún lósì, ọjọ́ kílẹ̀ ó sú káwọn ó tó parí. Àwọn sì tún lápọ́mẹ́ǹtì mi káwọn ó tó bẹ̀rẹ̀ ṣẹ́ rárá. Àwọn ọ̀bọ̀ ọlọ́lá ìlú Ìlọrin, àwọn ọba wọn ṣe mítìnì, àwọn ó sì bá wọn sọ̀rọ̀. Bí wọn ò bá fẹ́, àwọn ò lè mú ìlú wọn ń túláàsì. Bí ọlọ́lá ọba ìlú Ìlọrin ló nílùú wọn, àwọn ò lè mú wọn ń túláàsì o. Àwọn ò sì wá jàjà ẹ̀sìn, àwọn ò sì wá jagun, àwọn ò sì wá fi nǹkan kan lọ́lẹ̀ kọjá wípé kálàáfíà ó jọba. Bí gbogbo Òkè Ògùn ṣe rọ̀ sọ̀mù tí ò sí ogún mi àbọ̀ tẹ̀mí, bẹ́ẹ̀ làwọn fẹ́ kí gbogbo Nàìjíríà, wọn South West tí wọ́n gbé láwọn lọ kọ́ rọ̀ sọ̀mù. Kábíyèsí Olódùmarè. Mo wá pé Sunday lémi kan òun kan, mo ní wo bí o, èé ṣe tí wọn kì í rí ajá nínú mọ́ṣáláṣí. Ó lémi náà ní kí n ṣàlàyé. Mo ní ajá ó sọ wípé àwọn ará mọ́ṣáláṣí ò fẹ́ràn bàbá òun.
Mímọ ibi ayé yìí ní kájọ yìí.
Bàbá ajá sì ti sọ fọ́mọ rẹ̀ kó tó kú wípé má dé mọ́sálásí o, mọ́sálásí ìṣẹ̀lẹ̀ ajá o, ibi wọ́n bá ti fẹ́ ni là á máa dé. Àánú àwọn ọmọ ìyá rẹ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní í sọ táwọn ará rẹ̀ bá láwọn ọ̀fẹ́ ọ̀ ń bẹ̀, má fi túláàsì lọ o, torí ogun lé tọ́ba papọ̀ mọ́ títa, ewu ńlá ni o. Ajagun ńlá ilẹ̀ Yorùbá Sunday Igboho ní kò ní í séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ o, àfà ìdùn ọbẹ̀. Ó tún ní kó wò mí wò ó. Mo ní nínú ìmọ̀ àtọ́gbọ́n ìjìnlẹ̀ àtàdíìsì tí mo kọ́ òun ni wípé ẹyà lékelèké kì í dá máa dá jẹ́ ńlẹ̀ẹ́lẹ̀, orí màálù ní máa bà á sí tí fi máa jẹ. Mo ní wá bi lékelèké léèrè wípé kí ló dé tí mo ní ìwọ ajagun ńlá Yorùbá, ajagun ńlá ilẹ̀ Yorùbá, kí ló dé tí lékelèké fi ń jẹ lẹ́yìn màálù? Ó ní bàbá, Ọlọ́run ó jẹ́ pẹ́ fún wa. Ó ní ẹ là mí hàn, ẹ là hàn mí bí bàtà ṣe é dún lóòkù. Mo ní lékelèké tí ń jẹ lẹ́yìn màálù, èyí tí ń jẹ lẹ́yìn màálù ó lè rí jẹ ńlẹ̀ẹ́lẹ̀, ṣùgbọ́n lékelèké lọ ẹsẹ̀ ara rẹ̀ mọ́ màálù. Bọ́ ọ bá fẹ́ yìnbọn mọ́ lékelèké, tọ́ ọ bá múra dáadáa, tíbọn bá ta jó màálù, tíbọn bá bá màálù, ó ń tọ̀ wọ́n jẹ gbèsè o. Lékelèké lọ fẹ́ pa, tọ́ ọ bá pa màálù, ó jẹ gbèsè. Fúlàní ò ní jẹ́ ọ lọ o. Ó ní bàbá àgbà, mo ní o ti mú yùn àṣẹ lẹ́yìn o ti mú sẹ nílẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ́. Mo sọ pé kọ́ ọ lọ lọ́sẹ̀ rẹ papọ̀ mọ́ ẹsẹ̀ rẹ ti ń rí lọ lọ́ máwọn tí ẹsẹ̀ wọn bá kí nínú òṣèlú. Mo ló sì ti lọ ẹsẹ̀ mọ́ wọn lábújá, ọlọ́sẹ̀ máa rẹ, ọlọ́sẹ̀ mọ́lúbàdàn àti gbogbo àwọn ọba tó lókìkí ńlẹ̀ Yorùbá. Yóò ti dúró bá wọn, ibi wọn bá fẹ́ ni là á lọ o. Gbogbo ariwo tí wọ́n bá lè pa láti Kwara, wọ́n sọ fún wọn pé kí wọ́n lọ bá bàbá Awọlọ́lá ọba àlú Ìlọrin, wípé tí wọ́n bá kọ́kọ́ bẹ bàbá Awọlọ́lá ọba àlú Ìlọrin, kí wọ́n wá pè ọ́ lẹ́yìn ìgbà náà pé ọ́ dá wọn lóhùn.
Ẹ̀yin tí ń perí wá sáìdá o.
Kò tí ì síbì kan tí wọ́n ti sọ wípé bàbá emir lọ sọ pé kí Sunday ọmọ wà ẹ mọ́ sí mi gbọ́. Ṣùgbọ́n a rí lọ́ọ̀yà kan tí ń lérí léka pé àwọn ògbégbèsè tó lágbára. Ìlọrin tẹ̀sí ń wíwùn.
Bàbá tí àdá bàbá jẹ́.
Nílọrin ní Kwara State, bẹ́ẹ̀ bá ṣe yé bálabàla òkè kúra bẹ̀ pàápàá pàápàá, wọ́n ti máa wọn méjì kan lọ òkè kúra lójú mi tó dàbí ìgbà téèyàn bá ń wo fíìmù. Nígbà wọ́n gbé ta lọ lọ́run lọ òkè kúra, ìgbà téèyàn ń wo fíìmù lórí. Nígbà wọ́n gbé Káólà náà lọ òkè kúra, Alájà Káólà ó ju fíìmù lọ. Mo mọ̀ pé ẹni ọlẹ́rù lọ́lẹ́rù, ẹni ọ̀là Àbújá ló lòkè kúra, ṣùgbọ́n àìfagídí ràn yàn lọ́wọ́, àìfagídí hẹ̀pù èyàn. Ọlọ́run gbé fún ọ, Ọlọ́run gbọ́lá fún ọ Sunday, Ọlọ́run bí àsìkò yìí fún ọmọ Adéyẹmọ. Òun lo dọ́là, ó sì ń rí dọ́là náà lò púpọ̀. Bá a bá sì ń sọ̀rọ̀ nípa dọ́là, kò sí jagunjagun kan tó lọ sí Kwara, tó lọ sí ọ̀bọ̀ ní fíniládìí ẹ̀bùn oko ìmọ̀. Lẹ́yìn ikú Àfọ̀njá, àwọn tó lọ ń Kwara, tó lọ Kwara ńgbà yẹn, Ogun Ìjàyè ló lè ròyìn ogun Ògúnmọ́lá o. Ọ̀pẹ́ Ìjàyè ló lè ròyìn ogun Ògúnmọ́lá o. Ọwọ́ lọ fíní ọbọ̀ fíní. Bádìí ẹ ti soko ìmọ̀ bọ̀ ká kí ọ ká yàn wá pé fíìmù náà lọ ń yà á tọ̀ ni ọ́. Mo sì yín àwọn dìrẹ́kítọ̀ tí wọ́n ń bọ̀ ọ́ dàrẹ́tì fíìmù ọ̀hún. Mo yín àwọn pòdúsà tí wọ́n kó àwọn nǹkan àbìjà tẹ̀lé ọ. Torí bí èèyàn ọba ya fíìmù, wọ́n fẹ́ nìkan ṣe àtọ̀, ìwọ látọ̀, àwọn kan jẹ́ pòdúsà. Ìjọba àpapọ̀ ní pòdúsà, Àwọn ní produce ẹ̀. Ọlọ́pàá àti sọ́jà DSS, àwọn ní director tí ń direct fíìmù ẹ̀. Nígbà ẹ bá direct gbogbo ẹ̀ tán, ẹ wàá gbé wájú mi, bàbá ń bàdàn, èmi ní editor tí wọ́n bá yín gé kí n tó jù afẹ́fẹ́. Akọ́láwọlé olóòtú ọmọ àdàbà ni. Báyẹ̀ ṣe ń fẹ́ owó tí wọ́n ń fẹ́ ọmọ tuntun ni à ń fẹ́ ti Sunday Igboho ní Kwara. Tomijé ojú, tomijé ojú, gbogbo àwọn lóko lóko káàkiri àgbálá ayé tí wọ́n wà nílùú òyìnbó ní wọ́n sọ wípé kí Sunday ọmọ dáhùn o, ṣùgbọ́n tí wọ́n ní ẹ wí tèmi ni wípé a kì í fi tú láàsì. Nígbà tó fẹ́ ṣe o ti ṣe, Ọlọ́run ti gbà fọ́, o ti fi ẹ̀yìn ìrù ẹkùn, o ti fi lọ́lẹ̀ ń Kwara. Wọ́n mọ̀ ṣe mítìnì wọn lọ. Ẹ bá fẹ́ ṣe mítìnì àpapọ̀, wọ́n mọ̀ wá bá ọ. Àjàgúnlẹ̀ Yorùbá, kí lẹ̀yin, kí lè advice yín fún ẹ ló? Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ rí advice tèmi ni pé Ọlọ́run tọ́lá ayé tọ́lọ́run kọ́ mọ́ dáàbò rẹ̀ fún gbogbo wa.
Àmín o.
Bó sì mọ fi sọ rẹ̀ sọ wa.
Àmín o.
Lédè gbogbo èèyàn ni ó ṣe fẹ́ yàn. Lédè gbogbo èèyàn ni ó ṣe fẹ́ yàn o. Àkọ́kọ́, gómìnà ń bẹ ń lu wọn. Irú action táwa take lọ́yọ̀ State, tí wọ́n bá take ẹ̀ ń bẹ̀ náà, ìlú wọn, wọn ò ní mọ́ túlù mọ́ gómìnà lórí. Àwọn ọlọ́pàá wo dìbò òun náà kó wọn lọ ẹlẹ́ẹ̀kejì àbẹ́yẹ̀ kẹta, wọn máa lọ kálẹ̀ kí o. Wọn wá ní wọ́n ń ṣe òbí kan láìfù èyí ni wà ń bà wọ́n nínú jẹ́. Tẹ́lù tí wọ́n ń tú ṣe ń tọ́ rọrùn nílùú fi ń tú. Ẹ wo irú action táwa take lọ́yọ̀ State. Ọlọ́run bá wa lọ́wọ́ sí i. Ẹbí lu Kùránì wọn pẹ̀lú wọn. Ní Kùránì tí wọ́n lè sọ̀kalẹ̀ táwọn olórí burúkú tọ́lọ̀ òbí tí wọ́n dànù.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n wá ń sọ wípé ẹnìkan tó fẹ́ dìjà wọn kí ọmọ wa o, wọ́n fẹ́ kó kinní kan wọ̀lú.
Kí lẹ rí?
Wọ́n bá kó tàwọ̀ Ọ̀yọ́ State káàkiri láwọn olórí ibú mọ́. Wọ́n kó wọ Ọ̀yọ́ State.
Kí lẹ rí sí tọmọ tí ó wo Olóòlù tí wọ́n Olóòlù náà gbà kọ sí, tí àwọn ẹbí rẹ̀ tí wọ́n ń lọ rèé mẹ́ràn lọ lé Olóòlù tí wọ́n já
Ọlọ́run bá kọ́ sábò wa lọ́mọ tí ó bọ̀ náà.
Àmì o, ó múra bí ọkùnrin, ó múra bí ọkùnrin, ó wá fẹ́ record Olóòlù, ó fẹ́ fi fídíò record Olóòlù kíní fóònù rẹ̀, bólóòlù ṣe ní ọ̀gbọ̀rún ọ̀gbọ̀rún lọ́ba náà gbà kọ sí.
Bàbá yóò kọ́ ẹlòmíì lọ́gbọ́n.
Ó ti tán.
Ṣebí kò gbọ́n ni. Yóò tún kọ́ ẹlòmíì náà lọ́gbọ́n. Àìṣe nù. Àìṣe nù. Ọlọ́run bá kọ́ dákun kó ṣe àwọn ọmọ wa lọ́mọ tí ọmọ gbọ́rọ̀ sí wa lẹ́nu. Orí báyìí ní ìsìn wọn lọ́rọ̀ kan lẹ̀kan bá lé. Ó ti kan mo jókòó jẹ́jẹ́ mi ní ìsìn.
Ó ti tán.
Gbogbo àwọn òbí rẹ̀ ti bẹ̀rẹ̀ ìdààmú báyìí ní ìsìn.
Ó ti tán.
Sinmi kankan.
Ó ti tán.
Orí wọn ò ní fi ọ lọ.
Ẹ ṣeun.
Ìṣọ̀lá Ìjíbọ́lá.
Lórí ọ̀rọ̀ ti
Lọ́la o.
Àjàgúnlálẹ̀ Yorùbá, hello.
Ẹ̀rọ bàbá mi kọ́ lóòótọ́, ẹ̀kú ètò.
Ẹ káalẹ́.
Orúkọ mi ní Alábàbà Kejì látọjú Olómi Akademi.
Ẹ ṣeun.
Mo like ìmọ̀ràn ẹgbà olóyè Sunday Igboho táwọn náà dẹ̀ mú lò, Ọlọ́run ní ìjọba jẹ. Tí wọ́n bá ní ìdí wọn káwọn aráàlú wọn kí wọ́n lọ bá ọba bẹ̀, kí wọ́n dẹ̀ lọ bá gómìnà, wọn máa ránṣẹ́ pé olóyè Sunday Igboho padà. Ṣé wá rí èyí tó múra bí ọkùnrin tó lọ wo Olóòlù, èyí tó jẹ lójú?
Ntọ́ jẹ lójú o.
Social media yẹn, èyí tí wù rẹ̀ ń dá lè ṣe tó dáa, ó ṣe dáa tó àkóbá rẹ̀ pọ̀ jù. Mo bá ẹnìkan pàdé lórí ẹ̀, tẹ́ bá rí ti ń sọ ẹ irọ́ ni bẹ́ẹ̀ kankan, mo wá ń sọ fún ẹni pé ah, irú ẹni yìí kó sì mú ìyàwó ẹ̀ lọ́wọ́ Olóòlù lọ́dún tí ń bọ̀, ó dókun tiẹ̀ nu.
Ó jèrè.
Torí pé wọn ò ní gbàgbọ́ rárá. Wọn oníkálukú wọn ti fi ẹ̀sìn bójú, èyí tó jẹ lójú.
Ó ti tán.
Ẹ̀kú ètò.
Ó ti tán.
Adé owó ẹ̀ mọ́. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́.
Hello somebody, ẹ káalẹ́ o. Hello, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o.
Ẹ kú ètò.
Náà.
Ìrí FM ní jóná o.
Àmín.
Ẹ gbé ìdílé o.
Àmín.
Wọ́n ní táàbà pàjì hàn jì ẹ̀rù ní bàjì. Ní ọmọ tó lọ wo lówùrú, ọmọ táàbà kọ́ àti tánà náà ti kọ́.
Ọmọ tí wọn ò bá kọ́ lé àti ta ni wọn ó ti kọ́.
Bẹ́ẹ̀ ni àwọn èèyàn gan ọmọ pé ìṣẹ̀ṣe wà gan. Ẹ̀ ń bọ́ dẹ́jà ni tójú rẹ̀ sí rí. Tójú rẹ̀ sí rí náà, tójú rẹ̀ fẹ́ rí náà lórí hùn. A ní ọlá ní ọlọ́mọdé ọ̀kan ọmọdé lábúrò ọ̀kan ẹni tí ọ̀kan ìgbà ní ọ̀tọ̀ kan ní tó ti kan fámìlì, tó ti kan fámìlì ẹ̀ sí yọ́yọ́ báyìí. Nípa olóyè Sunday Igboho, ìmọ̀ràn tẹ́ gbà wọ́n ọ̀dà ọ̀dà púpọ̀. Ọlọ́run ní fẹ́yìn náà lẹ́nu gbà kọ̀ọ̀kan.
Àmín.
Ẹ̀yìn sáré.
Àmín.
Lágbára Ọlọ́run ọláyà méjì láti kò yọ sún pé.
Ẹ ṣeun.
Ẹ pé tó sọ.
Ọjọ́ lọ bí àná, òòrùn lọ bí àtiwọ̀.
Ṣé o ọmọ òrùlé bàjá mọ́lẹ̀? Aṣẹ́ kò ṣe di.
Ẹnìkan náà ní ń fún láàyè kó pè sí o.
Kò jẹ́ ká rí mú wọn ṣe ní.
Ọ̀rọ̀ nípa ti olóyè Ajagunlá ilẹ̀ Yorùbá, Sunday Igboho àtọmọ tó wo lóòlù náà mo fẹ́ kẹ́ ẹ dá sí. Ẹ káalẹ́ o. Náà.
Ahmed Tàbí Ọ̀yọ́ ilẹ̀ sí Ìbàdàn ni o.
Ẹ ṣeun.
Àkọ́kọ́ nípa ọmọ tó wọ́n lù ní láìkí ló ń ṣẹlẹ̀ yẹn gẹ́ kò sóò ìṣẹ̀ṣe tó ó yẹ kó náà ìdákọ́ sí lẹ́yìn kó ti gbẹ kó ti kú.
Ìjọba yẹ kó ti jẹ bẹ́ẹ̀ ni sà, ìjọba yẹ kó ti jẹ.
Àwa náà bímọ.
À ń jẹ káàkiri jẹran kankan yẹn, ó ti lọ fáàrí yẹn, ó yẹ kó jẹ.
Ó tún lọ fáà bí wọ́n ti ń gbé yẹn.
Ẹ̀wùrẹ́ kọjá òwò fi ìyẹn báyẹn nìyẹn. Ẹ̀rọ ọ̀rẹ́ máa dàbí àwọn tí ń lọ ń dà tí wọ́n bá àwọn jókòó ara mọ́ pọn sínú sẹ́ẹ̀lì. Débi ni àwọn èèyàn fi ń béèrè jókòó pé tí bá ti tó àwọn èèyàn wọn lẹ̀lẹ̀, àwọn ló fi àwọn táwọn kúrò kálá àwọn ìjọba ti pa àwọn tí wọ́n mú ni kí wọ́n lọ máa béèrè bá àwọn tí wọ́n kúrò sẹ́ẹ̀lì. So ẹni tí ìjọba ti solution ẹ̀já máa fa solution tí ló jẹ ẹsẹ̀ ni. Ẹ̀ẹ́dùn la sọ, ó ti wò yẹn pé olóòlù ọ̀pàyàn ọ̀sẹ̀ lọ́ba yẹn ni. Nípa tí ọ̀gá Sunday Igboho, ẹ mọ̀ dáadáa ni wọ́n dà mójókòó pẹ̀lú wọn dáadáa sí túrú wọn lóṣogbo. Bẹ́ẹ̀ ni sà, wọ́n dà má bòmí lówó jọ́nà lọ níwájú ọlọ́ àti ènìyàn. Tó mo dẹ̀ sọ́jọ́ kan, mo tẹ̀sórí prógámù kan ọ̀gá mi Kọ́lá Jákè ẹ̀fá nípa social media yẹn pé kí mo límìtì ẹ̀ díẹ̀ kankan. Àwọn tó wà lójú ìgbà tó wà ní prógámù jọ́nà lọ níjọ́ sátọ̀dẹ̀ yẹn mo bẹ̀ sí fún mi pé kí mo mí bẹ̀rẹ̀ dábúlẹ̀ à tó social media yẹn kí mo ra límìtì ẹ̀ díẹ̀. Lọ́wọ́ apá tẹ́ sọ mo sọ́jọ́ náà fún mo sọ fún akíyẹ fájọ́ yẹn pé nípa social media yẹn kí wọ́n àjọ ṣe díẹ̀. Inú mi wá dùn fún tẹ́ sọ lálẹ́ ìgbọ́ wà nù nǹkan tí àwọn ti kéèsì wọn pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì fún délé wọ́n àjọsìn nípa pé wọ́n ti so.
Ẹ òun kọ́ lọ́ọ̀yà ẹ mọ̀ pé ayé ti dẹ ayé ọ̀dà sáwọn tó gbé lóòlù jáde ni wọ́n ní kéèyàn gbé fóònù jáde kó fi máa ya olóòlù. Ayé ti dayé fóònù, kálukú ló ní fóònù lọ, èèyàn sì sọ̀rọ̀ control.
Ok, nípa ti ẹ táwọn bá wa sọ wípé táwọn bá sọ níbi kan tí táwọn lọ yìí o, ẹ má yà kankan o.
Èrò tó bá mọ wọn ló ṣe control. Èrò tó bá mọ pé tó bá já àwọn mẹ́mbà ru ẹkùn pé gbogbo òru ẹkùn ẹnìkan ò gbọ́dọ̀ mú fóònù lọ́wọ́ nù yóò wọ́n gbọ́, ṣùgbọ́n ará àta tó bá wà ń bẹ̀ ẹ̀ tó bá fẹ́ ya nǹkan ṣe ó ṣe control ni.
Bàbá mi, ẹ dà bẹ fún ẹ tí wọn bá wọn sọ̀rọ̀ torí pé ìjọba ní sọ pé ọ̀kárí tó bá yà àwọn náà sọ pé ọ̀kárí o, ìjọba tó ló jẹ́ ìjà lọ títí o.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè.
Òkè òkè ẹ̀ máa kà ní ìsìn ọbẹ̀ máa fẹ́ máa mọ́jú àwọn lọ.
Ẹnìkan ló wà lẹ́kọ̀ọ́ tí ń ṣe kọ̀ǹdọ́tọ̀. Ó fẹ́ ìyàwó kan, ìyàwó tó fẹ́ wọn jọ fẹ́ràn ara ẹ̀. Ìyá ìyàwó fẹ́ràn ọkọ ọmọ ẹ̀, ó sì máa ń ràgàbó, máa dáàbò bò àwọn méjèèjì. Ìfẹ́ tí àná máa ní sí ọkọ ìyàwó ní ìyàwó pé láì mọ̀ pé nǹkan ti ń gba nǹkan sí nǹkan.
Wọ́n ní tẹ́ni méjì bá jà, ẹnì kẹta tó parí ẹ̀ fún
Àṣé ọkùnrin yìí ó ti ń bá ìyá ìyàwó ẹ̀ lájọṣepọ̀.
Ṣẹlẹ̀ dírẹ́fọ̀ tọ́jú jíde lẹ́jẹ̀ ìwé òyà.
Ìyàwó sáré pé ìfẹ́ pọ̀, ìfẹ́ yìí pọ̀ jù.
Bẹ̀bùkún ní bá ní ládàá rẹ̀ yìí.
Ìfẹ́ tó wá pọ̀ yìí, bò ló ṣe jẹ́? Ó bá sọ fáwọn èèyàn wa ní bó ṣe yẹ ó rí náà nù. Ẹni tó bá nífẹ̀ẹ́ rẹ, ẹni tó bá nífẹ̀ẹ́ ọmọ ìyá máa nífẹ̀ẹ́ ńtọ̀ náà ni. Ìfẹ́ tó yẹ kí ìyá rẹ̀ ó ní sí ọlọ́dá padà sọ́dọ̀ ọkọ rẹ̀. Kìnní kan wá ṣẹlẹ̀ o. Kí ló wá ṣẹlẹ̀? Ìyá àyàwó síìkì.
Ta ní kí bàbá máa gbọ́, bàbá yóò parí ẹ̀ o. Ẹni ṣeun kọ̀ọ̀kan tó ń kí ẹsẹ̀.
Ìyá àyàwó sick.
Olówó àkọ́nà tí aláwọ̀ wa. Tó má gbàgbé Ọlọ́run ẹ̀san.
Ó sick, bọ́dẹ̀ ṣe sick tán, sísík náà pọ̀, sickness yẹn pọ̀, ó jèrè ọmọ yìí. Kò síbi wọn ò gbé dé o. Wọ́n gbé káàkiri káàkiri. Ọkọ ọmọbìnrin yìí náà gbìyànjú, gbogbo owó tó ní ni à ń ná tán pátá.
Ẹ tẹ́tí ẹ gbọ́ ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀, ó pẹ́ títí, á ṣẹ lọ́jọ́ alẹ́.
Àìsàn wo ló sì mú ìyá yìí? Àìsàn wo ló mú ìyá yìí? Ṣe ni wọ́n rí i pé ìyá yìí gbogbo ara rẹ̀ ń wú, ó ń lé, ó ń wú bí ìgbà tí wọ́n da mi gbóná sí ìyàn la. Bí àléfọ́ wá jẹ́ àléfọ́ pàlàbàpàlàbà tó tó dèédé àtẹ́lẹwọ́. Gbogbo ara ìyá yìí wá ń wú, ó ń bẹ́ débi pé ó ń sun omi lẹ̀. Ńgbà tá a fi pé irú ẹyẹ kéré, ìyá ò ṣeé súnmọ́ mọ́. Gbogbo hospital tí wọ́n mọ̀ wọ́n gbé ìyá lọ. Ṣùgbọ́n ọmọkùnrin yìí gbìyànjú, ó try. Wọ́n tún gbé wọn lọ ilé aláàjò. Ilé aláàjò tí wọ́n ti wá ń tọ́jú ẹ̀. Ìyàwó dùn ó tìyá ẹ̀. Ọkọ ní ń wá sí ajé lọ. Ọ̀ ń wá sí ajé lọ ńlọ ṣiṣẹ́. Torí pé wọ́n bá ní ìdí owó, òun náà ní ó kó lẹ̀. Ó wá dijọ́ kan, àárẹ̀ yìí lé, ó lé púpọ̀ púpọ̀. Wọ́n wá sọ fún wọn, ẹni tí ń tọ́jú ìyá wa sọ fún wọn.
Tàbí ká pé wọ́n mọ̀ wípé wọ́n ti lo ìyá ni. Ọ̀rọ̀ yẹn wá ń gbé ìyá lọ́kàn. Nígbà tí kinní ń dórí ẹ̀mí ìyá, dórí ògóńgóró ẹ̀mí, ó wá pe ọmọ ẹ̀.
Ní ìṣẹ̀lẹ̀ kó múra sílẹ̀.
Ó wá lòún ṣẹ̀ ọ́ o lágbájá.
Àtòrí àti ìka ìka ò ní fẹ́.
Òun fẹ́ kọ́ tọrọ, òun tọrọ gáfárà lọ́wọ́ rẹ kóun ó tó mọ̀ lọ. Ó ṣe ọ, ẹ̀ṣẹ̀ náà sì pọ̀, foríjì wọn o, foríjì wọn o, ń bẹ̀ ọ́. Ìyá mi, condition tẹ wà, kò sí irú ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ lè ṣẹ̀mí láyé tí ní foríjì yín. Irú ẹ̀ṣẹ̀ wo?
Ẹ̀dá tó ló kan ìka ọmọlàkejì. Ó pẹ́ títí ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀. Ẹ má má ṣe o, ìkà òsùnwọ̀n. Ẹ má má ṣe o, ìkà ò dá.
Ó ní ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ọ́ ni pé èmi àtọkọ rẹ à nífẹ̀ẹ́ kọ̀kọ̀. Ó sì jẹ́ bànújẹ́ ọkàn fún mi láti sọ pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sóhun yìí, bóyá ni kì í sọwọ́ ọkọ rẹ̀ ló ti wà. Sọ mọ̀ pé ń ṣọ́gù káàkiri, ń wọ́nà owó, wọ́n yóò ló lo òun. Ikú yájẹ̀ sí i ní abá tẹ̀hún lẹ̀ tómi ń sàn gbogbogbò lára gbogbo ilé wa ń rùn bí ìgbà pé kéèyàn kú gan wá sàn. Ọ sọ̀rọ̀ yẹn tán, lẹ̀mí bọ́ lára ẹ̀, ìyá yẹn kú o. Ṣùgbọ́n ìyá bẹ ọmọ ẹ̀ wípé kó má sọ fọ́kọ ẹ̀. Ó ní kó bòun pàṣírí yẹn mọ́ títí dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkìyámọ̀. Ọmọbìnrin yìí ó ní lọ́kàn kó òun ọgbẹ̀sán. Bó ló ṣe àgbẹ̀sán lára ọkọ ẹ̀? Ẹ wá nǹkan fìdílé o, tàbí kẹ́ ẹ fìdílé nǹkan.
Máa ṣayé yìí sí o.
Bó ṣe gbẹ̀san rèé o.
Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi.
Oògùn pákópákó tí ọkùnrin yìí gbé sínú ilé, oògùn tí ń pákó fín tarítarí tí wọ́n fi ń fín oko, ńlọmọbìnrin yìí ní fi ń dá ọbẹ̀ ẹ̀ sè fọ́kọ ẹ̀. Ó fi ń dá ọbẹ̀ ẹ̀ sè fọ́kọ ẹ̀. Àwọn èèyàn béèrè pé bóòlù ọkọ rẹ̀ ò sí agbóòórùn oògùn tarítarí nínú. Ó ní òun máa lọ irú papọ̀ ọmọ wọ́n wàá fi sí ọbẹ̀ ẹ̀gúsí àti ewúro. Díẹ̀ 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 lọ́pa ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ kú o. Ọmọ gbọ́ra lọ́kọ ẹ̀. Àwọn ẹbí ọkọ rẹ̀ wọ́n wá rò wípé wọn ò tiẹ̀ rókú sọ́dọ̀ ìyàwó pé ha ẹni tí ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ ní apá nípa àfanáfanṣu báyìí. Ọ̀rẹ́ rẹ̀ kan ni wọ́n ń ronú pé lọ́pàá. Wọ́n wá ní wọ́n rò bí ẹni tó pa agún kìí kádún, ẹni tó pa àkàlàmọ̀gbò kìí kóṣù, ẹni tó pa kátàkátà yìí gbọ́dún 3. Pé tàn án bá ró o, gbogbo ẹni tó lọ́wọ́ lẹ́sẹ̀ nínú ẹ̀ wọ́n ya wèrè ni tàbí kí wọ́n kú. Kí lóbìnrin yìí wá ṣe gbígbọ́tọ́gbọ́tọ́ ta sí létí? Ó fi mú fílẹ̀ ọwọ́dì. Ẹni tó jọ lórí ẹni tí ó bá wọn ró òkú ọkọ ẹ̀, ó jẹ́ ẹni tí ti ń lé láti yọ ọjọ́ òun pé àwọn fẹ́ jọ ní nǹkan papọ̀. Ọba mú bàbá ń bàbá wálẹ̀. Ó mú bàbá yẹn wálẹ̀ o. Gbogbo tẹ̀ ń dààmú sí láti jẹ ẹ ṣáà wá ṣe kojú yẹn wálẹ̀. Ẹ wá gbọ́ o, èmi fẹ́ fún yín ní tẹ́ ẹ ń fẹ́, èmi náà gba nǹkan kan lọ́wọ́ yín o. Ìfẹ́ wọn da òkú ọkọ mi láàmú, òun ọ̀fẹ́ wọn ó ṣe wàhálà sókò ọkọ. Kábíyèsí Olódùmarè, ẹ máa wọgbọ́n ẹ̀wẹ́, ẹ máa wọgbọ́n burúkú. Ọgbà fún bàbá yìí o, bàbá yìí mọ́kọ̀rọ̀ pọ̀. Bó ṣe di wípé bàbá wọn jọ lájọṣepọ̀ nù. Àròkù àròkù gbogbo ẹ̀ bá lọ lórí òtún bá ń tẹ́. Kábíyèsí Olódùmarè, mo wá rò wípé òkú ọkọ rẹ̀ òjò gbádùn. Ṣé mọ̀ kéèyàn ó sùn lójú oorun, kó máa lálàá, kó máa rí ìrèkúrè, kò lè sùn kò lè wo mọ́. Ó sì ní ọmọ kékeré wà lọ́wọ́ ẹ̀ tó gbé lọ́wọ́. Ẹ̀yìn bó wọn bá kú kúkú kó wọn tàṣírí fáwọn èèyàn. Ọba tàṣírí. Ọ tàṣírí o. Bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ bí okú ọkọ òun ṣe lọ rèé. Ẹ dákun rú ìyàwó bẹ́ẹ̀, kí ló yẹ kéèyàn ó ṣe pẹ̀lú ẹ̀? Ẹ jẹ́ n sójú àpò lẹ̀ fẹ́rẹ́fẹ́ kéèyàn bíi méjì mẹ́ta ọba wa dá sí. Kí n tó wá mú àbọ̀ wá fún yín nípa ọ̀rọ̀ Sunday Igboho. Ṣé lóòótọ́ ni a ní kọ́ mọ̀ wá sí Ìlọrin mọ́? Kí ló sì fà á? Ẹ já wojú òpó náà. Àwọn tó ń bá ọ̀rọ̀ tá à ń sọ yìí bọ̀ ni o. Àwọn tí ń bá wa bọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ yìí ni o. Hello somebody. Hello.
Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Bẹ́ẹ̀ rí, ọmọbìnrin ń jẹ̀bi lọ́dọ̀ tèmi o.
Allahu Akbar.
Wàhálà ọ̀jẹ̀.
Ọ̀tán.
Ntí ìyá rẹ̀ jẹ lóyò o.
Allahu Akbar.
Lọ́dọ̀ tèmi.
Allahu Akbar.
Wàhálà ntí ìyá rẹ̀ jẹ lóyò. Ọba ẹ̀kọ́ ògùn lọ́ba fi ìyá rẹ̀ pé kówó owó dé kájọ náwó. Kí màmá mi wá dọ́dọ̀ rẹ̀. Ní ìbáwọn sọ lọ́dọ̀dọ̀ ọmọ kí n lọ́jọ́ 3 rí. Nígbà mo tiẹ̀ fi ń bẹ standard gan-an tó jẹ́ pé oúnjẹ ni mò ń tà. Bá máa jí lọ bẹ̀ ní òòjọ́ ọmọ gangan tàbí kí n lọ lọ́mọ kọ̀ọ̀la. Ọjọ́ kejì ọmọ mo ti dé. Ajá kí eré kí lajá ń bẹ́kùn ṣe. Débi pé mi àtọ̀pọ̀ ọmọ mi. Olórí burúkú lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin náà. Kí lẹ́jọ́ takọ̀ tẹ́ débẹ̀? Débi kọ́kọ́ ọmọ èèyàn wà máa gorí èèyàn. Obìnrin ní ká dálẹ́bi. Kí lẹ bá débẹ̀? Ọ̀rọ̀ wo lẹ́jọ́ sọ débẹ̀? Irú owó ló gbé fún ọ?
Allahu Akbar.
Ẹ̀tọ́ lórí burúkú pọ̀ jọ lórí ire lọ.
Ọ̀tán. Ṣúgà jà.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.